Ìjọba ti buwọ́ lu àbádòfin ẹ̀wọ̀n ọdún 1 fún òbí tó bá kùnà ojúṣe rẹ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè South Africa ti buwọ́ lu àbádòfin kan tó fún ìjọba lágbára láti sọ àwọn òbí sí ẹ̀wọ̀n tí ọmọ wọn kò bá kàwé. Lábẹ́ òfin tuntun ọ̀hún tí wọ́n ń pè ní Basic Education Laws Amendment (BELA) ló kà wípé òbí tí ọmọ rẹ̀ bá jẹ́ ìsáǹsá tàbí tí kò sí nílé ẹ̀kọ́ lè ṣẹ̀wọ̀n ọdún 1 gbáko. Òfin BELA yìí tún fòfin de bí àwọn olùkọ́ ṣe máa ń na àwọn akẹ́kọ̀ọ́ ní ìlú bàrà nílé ẹ̀kọ́. Òfin tuntun yìí ní àkọ́kọ́ irú rẹ̀ tí yóò ní ipa tó lágbára jùlọ lára ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè náà láti ọdún 1994. Ẹgbẹ́ òṣèlú kan ti African National Congress (ANC) sọ pé òfin tuntun yìí yóò yí ètò ẹ̀kọ́ padà, yóò sì yanjú àwọn ìpèníjà àtijọ́ àti èyí tí à ń kojú lọ́wọ́. Àmọ́ ẹgbẹ́ alátakò Democratic Alliance (DA) bu ẹnu àtẹ́ lu òfin tuntun náà nígbà tí wọ́n sọ pé ìgbésẹ̀ tí ìjọba gbé yìí máa ṣàkóbá ọjọ́ iwájú fún ètò ẹ̀kọ́. Gẹ́gẹ́ bí ohun tí ẹgbẹ́ òṣèlú DA sọ síwájú, ó ní òfin náà yóò gba agbára lọ́wọ́ àwọn ilé ẹ̀kọ́, àwọn òbí àti àwùjọ. Ṣáájú kí àbádòfin náà tó di òfin ni ẹgbẹ́ òṣèlú náà ti kọ́kọ́ takò ó, tí ó sì dúnkokò pé òun yóò gbé ìjọba lọ sílé ẹjọ́ tí àbádòfin náà bá lè di òfin. Ṣùgbọ́n ọ̀pọ̀ ènìyàn ló gbàgbọ́ pé ìjọba South Africa mọ̀ọ́mọ̀ gbé òfin náà kalẹ̀ láti gbógun ti àwọn ẹ̀yà lórílẹ̀‐èdè náà. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.